Alágbára ni ọ́ o. Alágbára ni ọ́ o. Agbára ńlá tó lò lókun pupa lọ́jọ́sí. Tó lò ní Jẹ́ríkò lọ́jọ́ yẹn. Alágbára ni ọ́ o. Jésù alágbára.
Irú agbára tó lò lókun pupa lọ́jọ́ sí. Irú agbára tó lò ní Jẹ́ríkò lọ́jọ́ yẹn. Mo mọ̀ pálágbára ni ọ́ o.
Alágbára ni ọ́ o. Alágbára ni ọ́ o. Agbára ńlá tó lò lókun pupa lọ́jọ́sí. Irú agbára tó lò ní Jẹ́ríkò lọ́jọ́ yẹn. Agbára ni ọ́ o. Alágbára.
Alágbára ni ọ́ o. Alágbára ni ọ́ o. Irú agbára tó lò lókun pupa lọ́jọ́ sí. Irú agbára tó lò ní Jẹ́ríkò lọ́jọ́ yẹn. Mo mọ̀ pálágbára ni ọ́ o.
Alágbára ni ọ́ o.
Alágbára ni ọ́ o.
Agbára ńlá tó lò lókun pupa lọ́jọ́sí. Irú agbára tó lò ní Jẹ́ríkò lọ́jọ́ yẹn. Mo mọ̀ alágbára ni ọ́ o.
Mo mọ̀ pálágbára ni ọ́ o. Mo mọ̀ pálágbára ni ọ́ o. Agbára ńlá tó lò lókun pupa lọ́jọ́ sí. Irú agbára tó lò ní Jẹ́ríkò lọ́jọ́ yẹn. Mo mọ̀ pálágbára ni ọ́ o.
Amen. Ẹ gbé ọwọ́ yín sókè.
Lift your hands to the Lord.
Àdúrà mẹ́ta péré la ó gbà.
We have three prayer points to pray.
A sọ̀rọ̀ Ọlọ́run láàrin ìṣẹ́jú díẹ̀, a ó pray ẹyọ kan.
When we talk about it, we speak the word of God sometimes and we pray.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tì.
We call the name of Jesus once.
Olúwa fi agbára rẹ̀ hàn nínú ayé mi.
Lord, show forth your power in my life.
Fi agbára rẹ̀ hàn nínú iṣẹ́ mi.
Show your power in my work.
Iṣẹ́ tó ń rákò rẹ̀ yẹn, agbára Ọlọ́run ni ò tí ì wọnú ẹ̀.
That work, that work that is crawling is the power of God.
Ayé tó kọ̀ tí ó tẹ̀síwájú ń dúró de ìfihàn agbára ẹ̀.
That life that has not moved forward is
Fi agbára rẹ̀ hàn nínú ayé mi.
manifest your power in my life.
Ó yá dùn ọ́nà. Mo lè praise well. Fi agbára ẹ̀ hàn nínú ayé mi.
Manifest your power in my life. In the name of Jesus.
Fi agbára ẹ̀ hàn nínú iṣẹ́ mi. Fi agbára ẹ̀ hàn. Olúwa fi agbára rẹ̀ hàn. Màlá sàkálà bàbá bò tó bá bò sèmi yàrá. Àdúrà yẹn tún bẹ́ẹ̀. Bàbá ṣe gbàgbá yóò tẹ́ mi lọ́rùn. Jésù Olúwa.
Jesus' name we are praying.
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands to the Lord.
Mo dúró lé agbára tọ̀run. Mo mọ̀ pé n ó bọ̀ o lọ́wọ́ ta ìdílé mi.
Mo dúró lé agbára tọ̀run. Mo mọ̀ pé n ó bọ̀ ò lọ́wọ́ ta ìdílé mi.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus deeply.
Wà pé iná ní ìgbà mẹ́ta.
Call fire and
Agbára Ọlọ́run bọ́ọ̀lù mi.
Power of God fall upon you.
Kọ́ já mi gbà lọ́wọ́ alẹ́ nípa lé bàbá mi.
The person
Ó yá wá.
Number two prayer point.
Second prayer point.
Mo fẹ́ kó pray.
I want you to pray.
Olúwa gbé ọwọ́ mi lé tí ó fi mí hàn.
Lord, put my hands on what will show me forth to the world.
Gbé ọwọ́ mi lé tí ó fi iṣẹ́ mi hàn ayé.
Place my hands on what will show my work forth to the world.
Gbé ọwọ́ mi lé tí ó fi mi hàn àgbáyé.
Place my hands on what will show me to the world.
Ó yá dùn.
Jesus. Place on what will show me forth to the world in the name of Jesus.
Ó sọ̀rọ̀. Ẹ gbé ọwọ́ mi lé tí ó fi mi hàn ayé ní àárọ̀. Ní àárọ̀ yìí, gbé ọwọ́ mi lé tí ó fi mi hàn àgbáyé. Ohun tí yóò kéde níbi tí wọ́n ti kúrò mi. Ẹ gbé ọwọ́ mi lé. Barobiali, Sibarobia kapa. Ẹ gbé ọwọ́ mi lé láàárọ̀ yìí. Ohun tí yóò fi mi hàn àgbáyé. Ẹ gbé ọwọ́ mi lé. Ẹ gbé ọwọ́ mi lé. Ohun tí yóò fi mi hàn ayé náà. Àti mi ò lè ṣe jù bẹ́ẹ̀. Yes. Yes. Olúwa.
In Jesus' name we are praying.
Nígbà tí ọwọ́ ẹ bá gbé ọ lé, tí Ọlọ́run bá gbé ọwọ́ ẹ lé tí ó fi ẹ hàn.
When God places you your hands on what will show you forth,
Orílẹ̀-èdè tí ò mẹ́ ọwọ́ ẹ wá.
the nations that don't know you before, they will search for you.
Ọlọ́run ni ò tí ì dàpọ̀ mọ́ ẹ.
It's because the Lord has not mixed with you.
Orí òfin sọ pé ẹ fi mí hàn ẹ fẹ́ tí orí báwa náà wà bí.
That's why I said, I don't you know that we are also here?
Ìwọ́n dà.
Who are you? Where are you?
Tuntun gbà.
Pray it again.
Mo fi mí ni ẹ̀.
I want you to meet the prayer.
Ó pe orúkọ Jésù lẹ́ẹ̀kan sí.
You will call the name of Jesus quickly.
Ó máa pé iná ní ìgbà mẹ́ta.
You will call fire like thunder three times.
Bàbá mi o.
Say, my Father,
Ẹ gbé ọwọ́ mi lé tí ó fi mí hàn.
place my hands on what will show me forth to the world.
Ẹ̀yin ìránṣẹ́ kan tẹ̀ wá bí ẹ pray kọ́ lọ́run gbé ọwọ́ mi lé tí ó fi hàn.
The man of God here pray that God will place your hands on what will show you forth to the world.
Ó lè fi Ọlọ́run hàn, gbogbo ayé ti mọ Ọlọ́run tẹ́lẹ̀, ìwọ ni ò tí ì mọ̀.
You cannot show forth to
Nígbà tí Ọlọ́run bá gbé ọwọ́ lé, wọ́n bẹ̀rẹ̀ sí mọ̀ wọ́n náà.
when the Lord places his hand on you, they will begin to know you as well.
Ẹ gbé ọwọ́ mi lé tí ó fi mí hàn àgbáyé.
Put my hand on what will show me forth to the world.
Ó yára.
Jesus.
Ẹ sọ̀rọ̀. Ẹ gbé ọwọ́ mi lé ohun tí yóò fi mí hàn àgbáyé. Olúwa gbé ọwọ́ mi lé. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Yes. Ẹ gbé ọwọ́ mi lé tí ó fi sẹ́ẹ̀ mi hàn. Yes. Olúwa.
In Jesus' name we are praying.
Ẹ gbé ọwọ́ mi lé Ọlọ́run mi. Ẹ gbé ọwọ́ mi lé Ọlọ́run mi. Orísun ayọ̀ tí kì í gbẹ. Ẹ gbọ́wọ́ mi lé Ọlọ́run mi.
Ẹ̀gbọ́n mi lé Ọlọ́run mi, ẹ̀gbọ́n mi lé Ọlọ́run mi, orísun ayọ̀ tí kì í gbẹ. Ẹ̀gbọ́n mi lé Ọlọ́run mi.
Ẹ gbọ́wọ́ mi lé Ọlọ́run mi. Ẹ gbọ́wọ́ mi lé Ọlọ́run mi. Orísun Ẹ lọ kéde mi náà. Ẹ kéde mi náà. Àìbí nìkan wà. Àbí tó wà sọ̀rọ̀. Jẹ́ ká kéde ẹ yẹ ká gbúrò ẹ̀. Jésù. Olúwa.
Jesus' name we are praying.
Ẹgbẹ́ tí mo pè fún yìí.
The prayer I call for you, you don't understand it.
Àwọn nǹkan tí mo gbádùn nù sẹ́lẹ̀sẹ́lẹ̀ lẹ́yìn.
You know, these are the things I mingle with in the work of the ministry.
Àwọn agbára kan ló ń kéde mi bí kò ní mo ń fura mi hàn.
There are some power announcing me. I'm not the one showing myself up.
Arábìnrin kan pè mí láti United States of America this morning.
You know, a woman called me from the U.S.
This morning.
this morning.
I call me around 3 a.m.
And she called around 3 a.m.
Mo study Bible lọ́wọ́.
And I was studying the scriptures.
Ìjọ ìṣòro orí òkè.
I didn't join the vigil at the mountain.
Nítorí mo tó bá nǹkan pàdé nínú Bíbélì mi ìtòfojú yẹn wò rí.
I met something again in the scripture. I've not looked at it from that side before.
Àwọn ọmọ mi kan lórí òkè mo ní ọ̀gbọ́dọ̀ wá sí ìpàdé àárọ̀ yìí because mo rí kankan ní Bíbélì tí mi tó fọ́ mo ti ń kábẹ̀ mo tún rí lọ́nà mi.
And I said, I've been reading that portion of scripture before, but I see it in a different light again.
Mi ò máa ẹyin ìpàdé tó ṣe mi ò máa tẹ̀lé sórí tó máa fi máa ń rán iṣẹ́ ọ̀tọ̀ sí i.
You know, the people that come for this meeting, I don't know how you are doing your own so that you receive a special administration.
Arábìnrin yẹn pè mí.
And the woman called me, and she spoke with me for the first time.
Ó bá mi sọ̀rọ̀ for the first time. Mo pray pẹ̀lú ẹ.
So I prayed with her.
Èmi kì í gbowó lọ́wọ́ yẹn tí mi mọ̀.
I don't receive money from people I don't know.
Àló sọ fún mi.
And she told me, she said, please, sir.
Ó ní ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o.
She said, please.
Wọ́n ti sọ fún mi pé ẹ máa kọ́.
They've told me that they are going to refuse the money.
Mo kúrò yín lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan.
I heard about you from my friend.
Torí tẹ́ bá ní olórí àṣetì ní Amẹ́ríkà.
Because if they say that the head of the stagnation gang in America, you know, this is that my friend.
Ọ̀rẹ́ mi yẹn ni. Wọ́n á ní báyé ìyàtọ̀.
So I now notice that her life is changing.
Wọ́n á ní báwo ló ṣiṣẹ́.
I said, how are you doing it?
Ó ló pàdé wòlíì kan ní Nàìjíríà.
He says he met the prophet in Nigeria.
Ó lọ sọ pé wọ́n ná tú dànù.
He said, prophet in Nigeria? He said, throw it off.
Kò sí wòlíì mẹ́.
There's no prophet in Nigeria.
Àwọn tó sọ pé ah, eléyìí yàtọ̀.
And so she said, this one is different.
Jẹ́ kí n fún ẹ nọ́mbà ẹ̀.
She said, let me give you his number.
Láti gbà tí mo ti mọ̀.
So since the day I knew him, he didn't ask for money from me.
Kò béèrè owó lọ́mi. Mo bẹ̀ kí n tó fún lówó ni.
You know, I begged him before I could give him money.
Ṣùgbọ́n láti gbà tí mo ti mọ̀, nǹkan yí padà.
But since the day I know him, things have changed drastically.
Wọ́n náà mọ̀ mi tẹ́lẹ̀.
You know me before.
Ilẹ̀kùn sí lera wọn ni.
You know, they open doors upon the other. One open doors to another.
Mo á pè fún tán.
So I prayed for her, and she said, please.
Ó ní ẹjọ́. Tó mo ṣe pè fún ní fèdè fọ̀.
Because the way I was praying with her, she was speaking in tongues.
Mo ṣe pè fún ní fèdè fọ̀.
I was praying with her, she was speaking in tongues.
Ó fèdè fọ̀.
She was speaking in tongues, but she didn't have an encounter.
Bọ̀ kò ní ìbápàdé. Ó ti gba Ọlọ́run.
You know, she has received the Lord, she has not seen God.
Kèrí Ọlọ́run. Ó ti mọ church.
She has known the church, but
Ṣùgbọ́n kèrí agbára ẹ̀ gan.
she has not experienced the manifest power of God.
Lẹ́yìn tí mo sọ pé Jésù Olúwa wa.
So I said, in Jesus' name we pray.
Ó ní ẹjọ́ fún mi láti ọ̀nà báyìí.
He said, give me your account number, please.
Mo ní wrong request.
I said, this is a wrong request.
Mo ṣe mọ̀ yín lónìí.
I said, I just know you today.
Ó ní ẹ má worry.
He said, don't worry.
Wọ́n ti ròyìn
They told me about you.
and kẹtù 5 minutes mo tó ọkọ.
You know, after 5 minutes, I dropped the call.
Ó sẹ́ni owó sínú àkáǹtì.
So she sent money to my account.
Ah, mi ìfẹ́ ní ìlàkànnà.
I said, I didn't give this person account number.
Ó pè mí padà.
So she called me back again.
Ó ní sẹ́ẹ̀rì sà.
She said, did you see? I said, see what?
Ó lè mi kò fowó bẹ́ẹ̀.
He said, I'm not, I dropped money there.
Ó ní mo bá lọ́dọ̀ rẹ ni.
He said, I collected the account number from my friend.
Torí bí ẹ ti ń pè mí
Because and you are dropping the call, and they were calling me.
ni wọ́n ń pè mí ni wọ́n sẹ́ mẹ́sẹ̀ mi láti home office pé kó máa gba green card.
They sent message to me from the head office that she come and collect her green card.
Ó ní kò ṣẹlẹ̀ rí.
He said, it has not ever happened before.
Ẹgbẹ́ àdúrà lẹ́ẹ̀kan.
He said, you prayed once.
Mo rí ọwọ́ ẹ̀yà kẹ́lí tó kéde ìgbàlá.
I see the hand of God. The hand the angels that announce people, come and announce me too.
Ẹ lọ kéde tèmi lọ. Ẹ kéde mi láàárọ̀ yìí.
Announce me to this morning.
Ó yá àdúrà.
In the name of Jesus. The angel that announces people, announce me this morning.
Ẹ sọ̀rọ̀. Ibi nìkan. Jésù. Olúwa.
In Jesus' name we are praying.
Mo ní àǹtí èmi kọ́ ni èmi. Ó ní náà, òun yìí ni mo gbọ́ tí mo gbúrò ayọ̀.
He said, it was your voice I heard.
Ẹ̀yin yìí, wòlíì ni.
You are a prophet indeed.
Lójú ẹsẹ̀, láì tọrọ, ó fi 200,000 náà.
Immediately, without begging, she sent 200,000 to my account.
Ọwọ́ mi gbẹ.
My hand was Shaking.
Ẹni tí mi mọ̀ rí.
It's somebody I didn't know before.
Ó ní sà, ẹ ó mọ̀ pé ẹni ọmọ lókèrè.
He said, you know that you have someone abroad.
Ọmọ ọjọ́.
He said, which day, a daughter of how many years old?
Ọmọ tí èpè wà náà.
Someone that is not even up to 1 hour that we met.
Sọtí bá ní kó wọ́n gbàdúrà.
If I ask you to pray,
Pé jẹ́ kí agbára kéde mi náà lórí òkè.
let power announce me as well on this mountain.
Bí ẹ ti kéde Jésù Olúwa.
As the way you announce Jesus, announce me as well this morning.
Ẹ kéde tèmi náà. Àkókò tó yá.
Time has come in the name of Jesus. Let the power of God announce me this morning in the name of Jesus. The way you announce Jesus.
Ọ̀dẹ̀ ní sọ̀rọ̀. Ibi mi kọ́. Ọ̀dẹ̀ ní sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀. Jésù Olúwa.
In Jesus' name we are praying.
Torí àkókò àwọn ní àkókò máa ń dùn mí.
We don't have much time. It pains me a lot that we don't have much time.
Ó máa ń dùn mí gan.
It pains me a lot that we don't have much time.
Bọ̀ torí báwọn ní àkókò.
Because we don't have luxury of time.
Joshua 5.
Joshua chapter 5.
Joshua 5:13
Joshua chapter 5 verse 13.
to 15. Joshua 5:13 to 15. Yes, sir.
Ó sì ṣe.
Ẹ fọ́ microphone.
Nígbà tí Jósẹ́fù wà létí Jẹ́ríkò, ó gbé ojú rẹ̀ sókè.
Nígbà tí Joseph wà létí. Nígbà tí Joshua.
Yes, nígbà tí Joshua wà létí Jẹ́ríkò, ó gbé ojú rẹ̀ sókè, ó sì wò ó, sì kíyèsí ọkùnrin kan dúró níwájú rẹ̀ pẹ̀lú idà fífàyọ fífàyọ ní ọwọ́ rẹ̀.
Yes, sir. Yes, sir. Yes, sir. Kíyèsí. Ọkùnrin kan dúró wájú ẹ̀. Pẹ̀lú idà fífàyọ. Yes.
Joshua sì tọ̀ ọ́ lọ, ó sì wí fún un pé, ta ni ìwọ ṣe tàbí ti ọ̀tá wa?
Ó wí fún pé, ta ni ìwọ ṣe? Tí wọ́n ní ìwọ ṣe àbí tí ọ̀tá wa?
Ó sì wí pé, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n bí olórí ogun Olúwa ni mo wá sí nísinsìnyí.
Ó wí pé, bẹ́ẹ̀ kọ́. Bí olórí ogun Olúwa. And so,
Joshua sì wọlé, Joshua sì wólẹ̀ níwájú rẹ̀, ó sì forí balẹ̀, ó sì wí fún un pé, kí ni Olúwa mi ní sọ fún ìránṣẹ́ rẹ̀? Olórí ogun Olúwa sì wí fún Joshua pé, bọ́ sálúbàtà rẹ kúrò ní ẹsẹ̀ rẹ, nítorí pé ibi tí ìwọ gbé dúró ní ibi mímọ́ ni. Joshua sì ṣe bẹ́ẹ̀.
amen. Ẹ wojú mi.
Look at my eyes.
Mo fẹ́ gbé ìbápàdé gba ọ̀nà mi.
I want to show you an encounter in another dimension.
In fact, àwọn bí mo kà lórúkọ.
You know, the places I read in at night, there were a lot.
Because mo máa ń fi òun yẹn fi àyè sílẹ̀ lóru láti ka Bible.
I took out that time in the night to study the Word of God.
And Joshua,
Joshua,
ó ti gba ìgbọ̀wọ́lé látọwọ́ Mósè.
Moses has laid his hands on him.
Ní Deuteronomy chapter 34 verse 9.
In Deuteronomy chapter 34, verse 9, the Bible says,
Bíbélì pé Mósè Joshua ọmọ Núnì sì pọ̀ sí i.
Jóṣúà ọmọ Núnì sì kún fún ẹ̀mí ọgbọ́n.
Ó kún fún ẹ̀mí ọgbọ́n nítorí Mósè ìránṣẹ́ Ọlọ́run gbé ọwọ́ lé.
he was full of the spirit of wisdom because Moses, the servant of the Lord, has laid his hand on him.
Now,
Ìránṣẹ́ Ísírẹ́lì sì gba tirẹ̀ lọ.
okay, now, ìjẹ́ ló ń pè síbẹ̀.
Now, I hope you know that despite that fact, Joshua has not had anything at all.
Joshua ò tí ì ní nǹkan kankan. Ọlọ́run fúnra rẹ̀ ó sọ fún Joshua pé Joshua ìwé fún ẹ, ọ̀pá ni mo fún ọ, ni mo fún ọ, kò gbọ́dọ̀ kó lẹ́nu ẹ, tọ̀sán tó rú lọ́mọ ká máa ṣàṣàrò nú ẹ.
The Lord himself told Joshua, said, Joshua, this book of law have I given to you. I gave you the word. You must not leave your mouth. Day and night you must meditate. You must meditate on it.
Yes ma.
Ìwé òfin kò gbọdọ̀ kúrò ní ẹnu rẹ.
Kò gbọ́dọ̀ kó lẹ́nu ẹ,
Ṣùgbọ́n wọ́n máa ṣe àṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru.
máa ṣàṣàrò lẹ́nu ẹ lọ́sàn-án àti lóru kó o lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ gbogbo èyí tí mo kọ sínú ẹ̀.
Kí o kí ó lè kíyèsí àti ṣe gẹ́gẹ́ bí gbogbo èyí tí a kọ sínú rẹ̀. Nítorí nígbà náà ni ìwọ ó ṣe ọ̀nà rẹ ní rere.
Nígbà náà a wà sọ̀rọ̀ rere, yóò wà dára fún ọ.
Nígbà náà ni ó sì dára fún ọ.
Ẹ bójú mi, ohun tí ọ̀pọ̀ yín kùnà, Ó ní pé ẹ ò tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run.
Look at my eyes. What many of you are lacking, Is that you don't follow the word of God.
Ẹ ọ̀pọ̀ yóò ráàyè ka Báíbù mọ́.
Many of you don't have time to read the Bible again.
Ẹ ráàyè láti máa lo fóònù.
You have time to use phone.
Ẹ ráàyè láti wà lórí íńtánẹ́ẹ̀tì.
You have time to be on internet.
Ẹ ráàyè láti communicate pẹ̀lú ọ̀run.
You don't have time to communicate with heaven.
Ìdí nìyẹn tí iṣẹ́ yẹn fi rí bẹ́ẹ̀.
That's the reason why the work is like that.
Ìdí nìyẹn tí ayé yẹn fi rí bẹ́ẹ̀.
That's why the life is like that.
Nígbà tó bá wá àyè fún ọ, tó bá gbìyànjú láti mọ ọ̀run, ẹ̀yin rẹ̀ sọ́nà ẹ̀ gbọ́.
When you create time for God and you try your best to know the heaven, men of God, listen to me.
Ẹ ò lè fi Ọlọ́run ẹnikẹ́ni.
You cannot show God to anybody.
Kí wọ́n tó bí yín ní àwọn èèyàn ti mọ Ọlọ́run.
Before you are born, that was when people have known God.
Ẹ̀yin kọ́ lẹ́ fi Ọlọ́run hàn wọ́n.
You are not the one that are going to show them God.
Nígbà tí a bá gbìmọ̀ láti fi Ọlọ́run hàn,
When you try to show them God,
ṣe lè padà ṣe ni Ọlọ́run ló bẹ̀rẹ̀ sí fi hàn.
and the Lord will begin to show you forth.
Ẹ̀yin lẹ́ nílò kọ́ ló fi yín hàn.
You are the one that needs that God should show you forth.
Ọlọ́run nílò kẹ́ fọ́ wọn.
God does not need you to show you forth.
Àwọn èèyàn ti mọ Ọlọ́run.
People have known God already.
Nígbà tó bá gbìyànjú pé ókè mo fẹ́ fọlọ́run hàn.
When you are trying to say, okay, you want to show God, I want to make the people to remember His word.
Mo fẹ́ rán àwọn èèyàn létí ọ̀rọ̀ ẹ̀. Ṣe ni Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí máa fi ẹ̀ hàn.
And the Lord will begin to show you forth to the world.
Ọlọ́run ti bá Mósè, ó ti bá Jóṣúà sọ̀rọ̀.
God has spoken to Joshua.
Lẹ́yìn ìgbọ̀wọ́lé Mósè.
After the laying on of hands of Joshua, despite that fact,
Síbẹ̀, Jóṣúà ò ní ó padà nù kankan.
Joshua lacked something.
Ó kù kankan.
It's remaining one thing.
Ó kú ìbápàdé tí máa ń gbèyàn níjà níbi tí ipa ti pẹ̀.
It remains encounter that fights for someone when the might is gone.
Ó kú ìbápàdé tí máa ń mú ìrànlọ́wọ́ wá níbi tí àtìlẹ́yìn ti fẹ́.
It remains encounter that brings help when backups have failed.
Jóṣúà ti wà lójú ogun.
Joshua was at the battlefield.
Ó kú ìbápàdé tí yóò ṣẹ́gun fún un.
It remains encounter that will overcome the battle for him.
Gbogbo ogun tó bá rẹ sẹ́ yóò borí ẹ.
All the battle that you think you want to use your own power or might you will be overcome by them.
Gbogbo ogun tó bá ti lọ kó fẹ́ bá àwẹ̀sẹ̀ yóò parí ẹ.
All the battle you think you want to use fasting to overcome will overcome you.
Gbogbo ogun tó bá ti lọ kó fẹ́ bá àdúrà sẹ́ yóò borí ẹ.
The battle you want to use prayer to overcome will win you over.
Ó sì jẹ́ kọ́ lọ́mọ ìjagun
Why don't you allow God to help you fight?
kí wọ́n máa kéré ẹ.
And you just reap the reward of the fight.
Nígbà tí Ọlọ́run máa jagun fún ẹ, wọ́n máa kéré ẹ.
When Lord fights his battle for you, you just take the spoils.
Ṣùgbọ́n tó bá lọ kó fẹ́ bá àwẹ̀ gbà, ó lè fa àwẹ̀ jagun.
But if you think you want to use fasting to do it, you can't use fasting to fight.
Wà á kú sí yàrá ọ̀sà.
You will die in the room of ulcer.
Ó lè fàdúrà jagun.
You can't use prayer to fight.
Bíbí mi ò ní jèrè ẹ̀.
You will not reap the reward entirely, believe me.
Torí mi máa yà àwẹ̀ àti àdúrà tó fẹ́ gbà.
I don't know the number of fasting and prayers you want to observe.
Tó fẹ́ fi sí òpó ìdílé.
That you want to use to uproot the foundational pillar.
Òpó tó ti wà.
You want to use to uproot the foundational pillar that existed before they the pillar that existed before they gave birth to your mother.
Kó tó bí bàbá ẹ̀. Òpó tó ti wà. Kó tó bí ìyá ẹ̀. Òpó tó ti wà.
The pillar that existed before the father and mother gave birth to you or married you.
Kí bàbá àti ìyá tó dà kókó tó wà. Mi ò máa yà dùn tí yóò ṣí òpó nídìí.
I don't know the number of prayers that will uproot that pillars.
Ṣùgbọ́n ìdásí Ọlọ́run lẹ́ẹ̀kan a sì fọ́ òpójú.
But the intervention of God once will uproot such pillars.
Ibi ní Jóṣúà ti rí
You know, this is where Joshua saw it.
ta lọ́kùnrin
He said, who is this man?
kò mọ̀ pé ìdásí ọ̀run ni.
He doesn't know that it was the intervention of heaven.
Ó ti nínú lọ́ba ogun rẹ̀ wájú
You know, he went to him angrily. He said, this is battle at the front.
mọ Jóṣúà rẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì rẹ̀ wọ́n ń retí ìfihàn bíi ti gbà Mósè.
This is Joshua here. These are the Israelites. They were waiting for a revelation. They are just like the time of Moses.
Jóṣúà lọ́ba tí wà ní ẹni àbí títa ni?
Joshua went to meet him. He says, who are you for us or you are against us?
Ó ní èmi wá bí olórí ogun Olúwa.
He said, I've come as the captain of the Lord's army.
Now Joshua, gbogbo tó kó lọ́wọ́ yìí, ó ní ìdí ẹ̀, ó ní ìdí àwẹ̀ yìí, ó ní ìdí àdúrà yìí, ó ní ìdí sọ̀rọ̀ yìí.
Now, Joshua, all the things you are holding, you don't need them. You don't need this fasting. You don't need this prayer. You don't need this vigil.
Ìtọ́ nílò náà ní kí n fún ẹ.
What you need, that's this. I'm asked to give it to you.
Bíbélì pé Joshua wọlé máa wí ìrẹsẹ̀ rẹ gbọ́.
The Bible says, Joshua bowed down and worshiped. He said, speak. Your servant is listening.
Olórí ogun sọ̀rọ̀.
And the captain of the Lord's army spoke.
Pé mo ti já ogun ìkan tó dé ìtọ́ nílò rẹ.
He said, I fought this battle before you came. This is what you need.
Ẹ kàn yíká,
Just go about this, go about this war.
ẹ kàn yíká. Àǹtí mi, ọ̀nkú, ǹjẹ́ lóun bá àwẹ̀ kọ́?
My sister, my brother, I hope you know that it's not fasting.
Ìtọ́ni ló nílò.
It's direction that you need, supernatural direction.
Ìtọ́ni ló sọnù
You have lost supernatural direction.
tó o fi borí ogun yẹn.
That's why you are not overcoming the battle.
Ó kí ẹsìn bó ṣe ń gbà àwẹ̀ lógun yẹn lé sí.
I hope you notice that as you are fasting, the battle is becoming more fierce.
Ó kí ẹsìn bó ṣe ń lọ gbogbo orí òkè, orí òkè 8, orí òkè 21. Bẹ́ẹ̀ ni ogun ìfẹ́jú.
As you are going to multiple mountains, the battle gets wider because what the
Torí tí ogun ń retí ìtọ́ni.
is supernatural direction.
Ogun ò lè, àṣírí ẹ̀ ló lè.
The battle is not difficult. It's the mystery that is difficult.
Ìbápàdé ẹ̀ka pẹ́lẹ́.
Encounter of one encounter, you step the battle.
Ó dẹ̀ gbèsè lógun náà. Lẹ́yìn ẹ̀, ìtọ́tẹ̀lé Gbogbo orílẹ̀-èdè Ísírẹ́lì.
After that, what Came forth, all the nations of Israel,
Wọ́n bẹ̀rẹ̀ sí tẹríba fún Joshua
they started bowing down for Joshua
lẹ́yìn ìtọ́ni.
after supernatural direction.
Èmi mo fẹ́ kó gbé ọwọ́ ẹ̀ sókè.
This is where I want you to lift your hand.
Wà á gbé orúkọ Jésù tó.
You call the name of Jesus once.
Bàbá, ẹ fún mi ní àṣírí tí ó fi mí hàn.
Say, Father, show me the mystery of what will reveal.
Ọ̀yà!
In the name of Jesus. Show me the mystery of what will reveal me to the world. In the name of Jesus.
Ó lè gbàdúrà jù ẹ́. Àti mi àdúrà yẹn jù báyìí. Jésù Olúwa.
In Jesus' name we are praying.
Ẹ wò mí sá.
Look at my eyes.
Ẹ tó pè mí lẹ́ẹ̀kan.
Somebody who called me once.
Mi ìfẹ́ gbé call ẹ̀ gan.
I didn't want to pick the call before.
I dey pray.
And we were praying.
Bí mo ti pray.
As I finished praying, and I dropped the call, and she called back again.
Tí mo drop. Ló pè padà. Ó ní ẹ jọ̀ọ́.
She said, please, give me your account number.
Ẹ fún ní account number yín. Mo ní wrong request.
I said, this is a wrong request.
Ó ní ẹ bá wọlé.
She said, don't worry.
Ó pa fóònù ẹ̀.
So she called the call.
Ó lè send 200,000.
And she sent 200,000 naira.
Amen.
I don't know you.
Ó tún pè padà.
And she called back again.
Ṣé ẹ rí owó yẹn sà?
She said, have you seen the money, sir?
Èmi mo send ẹ̀.
I sent it to you. I'm the one.
Ẹ gbọ́. Ní tó jẹ́ send ẹ̀ rí.
Yeah, listen to me. What makes me send it to you?
Bí ẹ ti pray fún mi lọ́wọ́ ni wọ́n email mi láti home office.
As you pray for me, and I received an email from the Home Office.
Pé kí wọ́n gba green card.
I should come and collect my own green card.
Láti ẹjọ́ yìí, onídàájú mi sà, ẹ̀yin ni bàbá mi, mi ò padà lẹ́yìn mi wọ́n látòní lọ.
Since all this while, he said, my daddy, you are my father. I don't you.
Wọ́n sọ bẹ́ẹ̀.
He said it.
Ẹni tí mo pàdé yìí láti ọdún 9.
With this person I met for 9 years.
Ẹ gbàgbé ní ọmọ l'Amẹ́ríkà.
You know that you have a daughter in abroad.
Sẹ́mi ni wòlíì tó gbàdúrà fún tẹ́lẹ̀.
Am I the prophet I was praying for her before?
Wọ́n fọ àwọn yẹn jagun.
They have used those people to fight battles.
Wọ́n fi mi kéré.
They have used me to take the spoil.
Bí ọwọ́ ẹ̀ sókè, ẹ pé Jésù tó wà pé iná agbára Ọlọ́run balẹ̀ mi náà kí orílẹ̀-èdè máa rántí mi.
Lift your hands to the Lord. Say, Father, I say, fire. Power of God, come upon me as well. And that the
Ó yá yá yá.
Jesus. The power of God come upon me also, that nations should remember me. Nations should come to my remembrance. In the name of Jesus.
Ó jẹ́ sọ̀rọ̀, ó jẹ́ sọ̀rọ̀. Jésù Olúwa.
In Jesus' name we pray.
Ẹ wo mi, ẹ wo mi, ẹ wo mi.
Look at me.
Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Let me speak with you.
Àdúrà ní ìpele.
You know, prayer has chapters, and I usually look at you.
Mo máa ń wò yín ní. Ẹ ó pẹ́ ní yàrá àdúrà.
You are going to stay long in the room of prayer.
Please, that black lady, see me immediately after. You. Ah, no, that black lady. See me immediately.
Ẹ jẹ́ kí obìnrin tó dúdú yẹn kó rí mi.
I have message. Ẹ jẹ́ ká pray.
Let us pray.
Mo fi ògbàdúrà.
I want you to pray.
Mo kàn wò yín.
I just look at you.
Ìpààrọ̀ church kan.
It's not about the changing of church.
Ti program de program kan.
It's not about one program to the other.
Àǹtí sódàlẹ̀ rẹ̀ mọ̀.
My sister, did you recognize your land?
Ọ̀nkú sódà wòlíì ẹ̀ mọ̀.
My brother, did you recognize the prophet?
Àǹtí yẹn wípé wọ́n ti ròyìn yín.
That sister said, he said they talked about you.
Kò sí àní-àní.
There's no much ado.
Ẹ ó gbà pé lọ́mọ l'Amẹ́ríkà.
You know that you have a daughter in the US.
Nígbà tí ní ẹ̀rìn látẹ̀lẹ́nu sọ́sọ́ débi.
As from me walking from Energy to this place,
Ó ti send message more than 10 messages.
she has sent me messages more than 10 times.
Pẹ̀lú àdúrà oríṣiríṣi.
With series of prayers and here and there.
Ṣé mi ní ẹgbẹ́ mi lọ yẹ kí wọ́n send prayers?
Am I not the one that should be sending prayers to her, telling her?
Òun ló tún send prayer.
She's the one even sending prayers to me.
Ó ní bàbá tí mo pàdé tí mo rọ́nà.
He said, the man I met and I got the way.
Kò dédé rí bẹ́ẹ̀.
It was not like that.
Torí mo rí àṣírí ọ̀run.
Because I saw the secret of heaven.
Àwọn tó wà ní sọ̀rọ̀ lórí òkè wọ́n ń retí mi bẹ̀ Olúwa ní mọ̀ lọ́dọ̀ wọn.
The people that were in the vigil, they were expecting me.
Máa kà báyìí.
As the Lord said, don't go there. Don't just study the word of God.
Mo tún jáde ojú mi ò tún gbà wọ́n bẹ́ẹ̀. Olúwa mo ní o padà.
The Lord said, go back. I asked you to study the word of God.
Kẹ́lẹ́ mọ̀ pé mo wà pẹ̀lú yín.
I want you to know that I was with you.
3:20 a.m. lẹ́sọ̀ orí ọ̀fẹ́.
You did the grace around 3:20 a.m.
Ọkàn mi wà lọ́dọ̀ yín.
My mind was with you.
Olúwa ọgbà.
But Lord, I didn't allow.
Bẹ́ẹ̀ tí sórí ọ̀fẹ́.
As you are saying the grace, That was where 200,000 was entering my own account without knocking any door.
Ní 200,000 wọlé sínú àká Láì kànlẹ̀kùn. Ìbápàdé.
Encounter.
Ibi ni wàhálà wà.
This is where the problem is.
Iṣẹ́ Olúwa kọjá àwàdà.
The work of ministry is beyond jokes.
So ti ń gbóhùn.
Are you already hearing the voice of God?
So dáhùn tó ń gbọ́mọ̀.
Do you recognize the voice you are hearing?
Tí èsì tẹ̀ rárá.
And is it not the voice of the flesh?
Ẹ jẹ́ wá sí ní bó ṣe hàn yín.
Let me show you the secret of Moses before we finish and go.
Ká tó parí ẹ̀ ká tó máa bọ̀. A ò lè parí ẹ̀.
We can't finish it.
A ó tẹ̀síwájú Friday.
We are going to continue on Friday.
Tó bá wà sọ̀rọ̀ lórí òkè.
If you come to the vigil at the mountain.
Ó wojú mi.
But look at my eyes.
Ibi mo fẹ́ kó pray.
This is where I want you to pray.
Lẹ́yìn tí Mósè rí ìbápàdé.
After Moses saw the encounter in Exodus chapter 3, something happened to Moses.
Ní Exodus chapter 3. Nǹkan kan ṣẹlẹ̀ sí Mósè. Ẹ béèrè pé kíni?
Ask me what is it?
Ẹ béèrè. Mósè ò tún padà gbé Mídíánì mọ́.
Moses did not live at the Midian again.
Torí Mídíánì ìlú ipá ni.
Because Midian is a land of effort, of hardship, of struggle.
Of struggle. Ìlú ipá ni.
It's a land of struggle.
Àǹtí mi, níbo ni iṣẹ́ ẹ wà?
My sister, where is your work located?
Ṣé ìṣògùn pa?
It's not Ogunpa market.
Wọ́n bá agbára tipátipá jà lópin.
You fight with powers, a lot of powers till the end.
Torí ẹ̀ mọ̀ tí mo ògùn pa.
Because you don't know the meaning of Ogunpa market.
Ògùn pa ni ogun ipá.
It's a battle of struggle.
Ẹ dá kankan mọ̀.
You don't know anything.
Ṣé ìṣe dùgbẹ́?
I hope it's not Dugbe market.
Wọ́n ní kó dù ú kó
To chase it and get dry.
Ṣé ìṣàgbé ni?
It's not Agbeni market.
Torí ẹni kó máa ṣàgbé.
They ask you to beg for hands.
Ibi ni wàhálà wà.
This is where the problem is.
No, ṣé ìṣe gate?
I hope it's not gates.
Wọ́n ní kó dúró lẹ́nu lórí kó mọ̀ wọnú ẹ̀.
They've asked you to stay at the gate and you should not enter.
Ṣé ìṣe gbági tí wọ́n ti ní kó máa gbé gbági?
I hope it's not Gbagi market and they ask you to be putting it in the wrong place almost all the time.
Pé gbogbo ìlà kàkà gbé gbági.
So all the struggle, all the effort, put it on the wrong side.
Ẹ mọ ìjìnlẹ̀ ọ̀run.
You don't know the mystery of heaven.
Ṣé ìṣẹ̀lẹ̀ ilé tí wọ́n ti ní kó máa lé lọ́jọ́ ọkú ẹ̀?
I hope it's not telling that you're chasing it till the day you die.
Pé bàbá mi!
Father,
Ẹ fi iná ọ̀run yọ orí mi sókè.
use the fire of heaven to lift.
Wọ́n yá lọ.
Jesus. Use the fire of heaven to lift my head. In the name of Jesus.
Ẹ sì rántí. Jésù Olúwa.
Jesus' name we pray.
Ẹ jẹ́ kí fásitì Mósè hàn sí.
I want to show you more secret of Moses.
Lẹ́yìn ìbápàdé Exodus chapter 3, mo rí àṣírí kan lóru.
After the encounter of Exodus, chapter 3, I saw a mystery at night.
Torí mo bẹ̀rẹ̀ sí ká Exodus láti Exodus chapter 5.
Because I started reading Exodus from Exodus chapter 5 to chapter 19.
Mo gbé dé chapter 19. Now, Exodus chapter 19 from verse 17.
Exodus chapter 19, from verse 17.
Ẹ jẹ́ fi kíní kan rí. Mósè fẹ́ ṣàánú àwọn èèyàn.
Jáde.
Ó kó àwọn èèyàn lọ pàdé Olúwa lórí òkè Sinai. Yes.
Mósè sì mú àwọn ènìyàn jáde láti ibùdó wá láti bá Ọlọ́run pàdé.
Ó mú àwọn èèyàn jáde láti ibùdó. Ẹ wá lọ pàdé Ọlọ́run tẹ̀mí rí tí ayé mi fi yí padà.
Wọ́n sì dúró ní.
Listen, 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 listen. Ibi nìkan wà.
This is where the problem is.
Kò mọ̀ tí kò máa fún yàn láwẹ̀ lọ.
He doesn't know what I'm
Ó lè ní ọlọ́gbà ìwé ọjọ́ 7.
Can even tell you to go and fast for 7 days.
Kí ẹ ta lọ ibi tí ẹ ti jókòó.
Who will go there?
Wọ́n ní kó dẹ̀ dúró ní.
You ask to stand.
Ọmọ wa gánà báyìí wọ́n ní tó jókòó.
You look at chair at your side and you won't be able to sit down.
Wọ́n ṣe wẹ́ẹ̀ lẹ́yìn Mósè.
There are people like that at back.
Ẹ ká lọ.
They said, "Come."
Ẹ wọ́n lọ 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 díẹ̀. Ẹ wá lọ pàdé tí mo pàdé.
Come and encounter what I I want you to see the person I saw.
Mo fẹ́ kẹ́ ẹ lẹ́ tí mo rí. Tí ayé mi kò ní Mídíánì.
Make my life to
Tí mo fi jáde kò ní yàrá ìbá. Ẹ wá lọ wá tí mo rí.
Go and see the person I
Tí ayé mi fi wọ́n ní òmìnira. Tí mi ò fi tẹ̀lé máa lù wọ́n. Tí gbogbo orílẹ̀-èdè fi ń lé mi.
That all the nations.
Ẹ wá wá tí mo rí.
Come and see the person
Tàbí mi kó ọlọ́dọ̀ wọn láàbùtọ̀. Wọ́n sọ mí lórí àwọn ènìyàn. Àní àwọn tí ó ní àyànmọ́. Àwọn tí ó ní ọkọ̀ ọ̀run. Àwọn tí ọ̀run gbà tí wọn. Àwọn tí ọ̀run jọ sí. Ọ̀pọ̀ láàrin àwọn ènìyàn lásán. Bíbélì wípé nígbà tí sọ jáde kò ní Íjíbítì. Aláàlẹ́ Jacob jáde kò ní Íjíbítì. Júdà ní bíbí mọ́ ẹ̀. Israẹli ní ìjọba ẹ̀. Òkú ní ọ̀sá. Jọ́dá ní ó padà sẹ́yìn. Òkè náà bọ̀ bí àbò. Òkè ìjọba àtọ̀. Àwọn yóò lè pé ìwọ kúrò ló ti sá. Wọ́n tẹ́lá tó padà sẹ́yìn. Ìwọ òkè náà bọ̀ bí àbò. Àní wáyé ìwọ rẹ̀. Ẹ wá lọ wọ̀ ọ́.
Come and see the person I saw.
Ẹni tí mo rí. Ẹ ká lọ.
Come and see.
Ó sì dúró ní ìhà ìsàlẹ̀ òkè náà.
Ó dúró ní àìsàlẹ̀ òkè.
Òkè Sínáì sì jẹ́ kìkì èéfín.
Òkè sílẹ̀ jẹ́ kìkì èéfín.
Nítorí Olúwa sọ̀kalẹ̀ sórí
Ẹjọ́ ibẹ̀ náà ọmọ ẹsẹ̀ ti sọ pé ṣébi tó ní káwá rè.
Was this place the people of Christ said, "Is this place?"
Wò ṣe lọ́ba ní gbóhùn àwọn tó lọ́ máa sọ wá sọ fún àlọ́.
Come and go and hear the voice wherever they go.
Àlọ́ àti mi sọ.
Come and tell us.
Nítorí tí Olúwa sọ̀kalẹ̀ sórí ilẹ̀ nínú iná.
Olúwa sọ̀kalẹ̀. Ó sọ̀kalẹ̀ sórí ilẹ̀ nínú iná.
Èéfín náà sì gòkè bí èéfín ìléru.
Èéfín náà gòkè bí iná ìléru.
Gbogbo òkè náà sì mì tìtì.
Gbogbo òkè mì tìtì.
Ó sì ṣe
Mósè bá ọ̀run sọ̀rọ̀. Yes.
tí ohùn ìpè sì dùn.
Ó ìgbé ti dún.
Tí ó sì múlẹ̀ kìjikìji.
Tó múlẹ̀ kìjikìji.
Mósè sọ̀rọ̀.
Mósè sọ̀rọ̀.
Ọlọ́run sì
Olúwa sì fi ara dáhùn. Lónìí Olúwa yóò dáhùn. Bàbá mi ọ̀. Ẹ fi ara dá èmi náà lọ. Ó yá Olúwa.
Answer me also by thunder. In the name of Jesus.
Ẹ fi ara dáhùn. Bẹ́ẹ̀ ti dá Mósè lóhùn. Èmi ló kàn. Ẹ fi ara dáhùn. Ẹ fi ara dáhùn. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ó lè sọ jù bẹ́ẹ̀. Jẹ́ kó ló dá sí. Yẹ́sù wọ́n lọ́wọ́.
Jesus' name I pray.
Ẹgbẹ́ ìsọ̀ 24 lẹ́tí dá ń dúró. Yes.
Olúwa sì sọ̀kalẹ̀ wá.
Olúwa sọ̀kalẹ̀.
Olúwa sì sọ̀kalẹ̀ wá sí òkè Sínáì.
Aha.
Lórí òkè náà.
Yes.
Olúwa sì pe Mósè lórí òkè náà.
Pé Mósè. Lórí òkè náà.
Mósè sì gòkè lọ.
Mósè gòkè lọ.
Olúwa sì wí fún Mósè pé sọ̀kalẹ̀.
Olúwa fún Mósè. Sọ̀kalẹ̀.
Kìlọ̀ fún àwọn ènìyàn.
Ẹ̀yin náà ti gòkè wá.
Kí wọn kí ó má bàa yà sọ́dọ̀ Olúwa.
Mo rán síbi iṣẹ́ yín.
I'm sending to your work.
Ibi tó tẹ̀ tí ibẹ̀ ò ṣe é gbà tẹ́lẹ̀. Láti àárọ̀ yìí, ibẹ̀ ń di tiẹ̀. Ẹni tó gbé stọ̀ fún ẹ tó ń halẹ̀ fún ẹ.
Give me a son is partly to you.
Ó máa padà tà fún ẹ. Ọ̀rọ̀ mi ò yé ọ.
You don't understand what I'm saying.
Àláwọn tó ń yáwó lọ́wọ́ ẹ̀. Wọ́n máa padà yáwó lọ́wọ́ ẹ̀. Àwọn tí wọ́n ń sọ fún ẹ pé kì í kan wí ẹ láti fún ẹ lónìí. Wọ́n máa padà wá bẹ̀rẹ̀ lónìí ọ̀tí ẹ náà. Àǹtí mi sọ.
Kí wọn kí ó má bàa yà sọ́dọ̀ Olúwa láti bẹ̀ ẹ́ wò. Kí ọ̀pọ̀ kí ó má bàa ṣègbé nínú wọn.
Yes.
Sì jẹ́ kí àwọn àlùfáà pẹ̀lú tí ó súnmọ́ Olúwa kí ó ya ara wọn sí mímọ́. Kí ó
Ẹ dúró. In one condition.
In one condition.
Bí ẹ ti ń kó wájú.
As you are leaving my front this morning, try so that to sanctify yourself.
Ẹ gbìyànjú láti ara yín sí mímọ́. Ẹ fara yín fún Olúwa.
Give yourself to the Lord.
Ní ẹ̀kọ́ àyè mímọ́.
As a holy and Acceptable in the light of God.
Tí ó ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Bíbélì pé àwọn olè wà nínú ẹ̀ṣẹ̀.
The Bible says we cannot be in sin And say grace should abound.
Àti oore ọ̀fẹ́ mọ́. Yóò yẹra fún jìbìtì.
How you get away from cheating and looting people.
Ọrọ̀ àwọn oníjìbìtì ìríra ní lọ́dọ̀ Ọlọ́run.
The wealth of those people that cheat is a stinking thing.
Àìsáyà 17:11, ó ní àpàrọ̀ tí sábà lórí ẹyin tí kò yé.
That's something that was
Bẹ́ẹ̀ lẹ́ni tó fọ̀nà èrú kọ́rọ̀ jọ.
And the problem
Yóò filẹ̀ lágbede méjì ọjọ́ ẹ̀.
He's going to die.
Yóò pín ẹ̀.
The son of his life.
Yóò dàbí àṣì.
He's going to put all the wealth down.
Ẹ ò ṣe yàrá yín sí mọ́.
You set yourself apart from God.
Ẹ ti làkàkà, ẹ ti
You struggle, you have You have climbed the mountain.
ẹ ti gorí òkè Olúwa. Ẹ jẹ́ kí àmì òkè kó fara hàn ayé yín.
Sign of this mountain.
Ẹ ṣọ́ra fún ìríra.
Be careful of
Wọ́n da owó àyè pọ̀ mọ́sẹ́.
Don't put the money.
Táyà ẹ̀ ló jò.
Don't put
Wọ́n fi ẹ̀tọ́ ẹ̀kọ́ ẹ̀ dù.
Don't use the right Don't use the face of your heart for wife.
Wọ́n fojú ìyàwó ẹ̀ gbolẹ̀. Wọ́n sì kọ́ tọ́lọ́run mọ́ra.
Why don't you look at that of God and change?
Ènìyàn yóò máa sẹ́ ènìyàn.
You are going to You are going to offend each other.
Ọlọ́run àgbọ̀dọ̀ sẹ́.
You are not going to offend.
Ó sì wọ Ọlọ́run ayé.
Why don't you just look at God?
Ó sì jẹ́ kọ́wọ́ ìṣiṣẹ́.
Why don't you allow this work?
Òróró tí ò sùn lójoojúmọ́.
The anointing that didn't sleep because of you.
Nítorí tiẹ̀. Ó sì jẹ́ àrífìhàn ẹ̀.
Why don't you let us see the manifestation, my sister, my brother?
Ọkùnrin Ẹ ò sì yára yín sí mọ́.
Why don't you set yourself apart for the Lord?
Fún Olúwa. Kí ẹ lè rí ìfẹ́.
So I can see the encounter.
God bless you.